Alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o. Ṣàlàyé alágbòmàrè o. Nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé màmá àgbàlagbà.
Ah, kí ni ó lè sì ẹ sì fúnra yín sọ? Ah, kí ni? Ah, eléyìí fọyàn dín ní mo kí ni? Ah, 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 wo ó máa fọyàn dín ní mo kò sí. Ah, ah, kí ni? Mọ́dáràn, mọ́dáràn, aṣẹ́wó wájú sọ mi, aṣẹ́wó wájú ṣọ́ọ̀bù mi. Ah, mọ́dáràn, ajé o. Ah, wọ́n ti kókúta bá mi, wọ́n ti kókúta bọ́jà mi, wọ́n ti kókúta bọ́jà mi. Ayé mi o. Ah, ti yán ta lónìí. Ah, ẹ̀yin náà wọ́n dúró, wọ́n bá wọn fọwọ́ gbé kínní, ẹ máa fọwọ́ yẹ kínní dúró. Àti yán ta lónìí. Ah, aṣẹ́wó níwájú sọ mi láàárọ̀ kùtùkùtù lẹ́sẹ̀ à ń jẹjà wèrè tẹ́ fi kíní jà. Ẹ̀wẹ̀wẹ̀ tẹ́ wo tẹ́ kólẹ̀ ẹ̀wọ̀ ọmọ ẹ̀wọ̀ àwọn ọmọ sọ́mọ lẹ́yìn báyìí, sọ́mọ níyí, sọ́mọ ní tọ́ndẹ̀, sọ́mọ lẹ́yìn kọ́ta yìí. Ah, ayé mi o, lónìí lẹ́kùn mi. Ah, ọ̀gá yín Madam Cass gan tó bá mi dánwò rẹ̀ wò lónìí, bẹ́ẹ̀ ti jáde nù. Ọ̀yá ẹ bí n bá tún rí lónìí ilẹ̀, ọ̀yá bẹ́ẹ̀ ti jáde nù. Ìta ìta. Sẹ́ẹ̀nì gbẹ́nu yín lọ. Ẹ wò, Ọlọ́run ló ní gbogbo agbára lọ́dọ̀ lóòótọ́, àmọ́ èyí tó fi fún mi yìí, ẹ dákun, ẹ jẹ́ n lò bó ṣe wù mí. Níbí ẹ lè ṣiṣẹ́ ń bímọ. Àìrọ̀, ẹ lè ṣiṣẹ́ ń bímọ.
Ẹ má ṣe bẹ́ẹ̀ fún.
Madam Cass, tó bá jẹ́ pé ẹ wà ń bí láàárọ̀ yìí, tẹ rí itú tí àwọn ọmọ yín pa, tó fi kíní àyà wọn ìpa ṣe náà túlẹ̀, ah, ṣé wọ́n lélẹ̀, wọ́n pàtẹ rẹ̀ lẹ̀ ni. Mo ní ha, ẹ wo rèé, gbogbo fúláàtì látòkèdélẹ̀ lọ́ọ̀kọ́ òun báyìí, fúláàtì mẹ́rẹ̀ẹ̀rin wọ́n há àwọn alájí òun sọ́wọ́ ni. Táwọn èèyàn wọn sì à ń pariwo bíbá pé wọ́n ti mọ́kọ àwọn sọ́wọ́ o, ẹ̀jẹ̀ rẹ̀ ti gbẹ o. Kí ni ìwà ṣe? Ah, àtijọ́ mo ti kó dé àyìn, kò sẹ́ni gbóhùn mi ládùúgbò rẹ̀ àfi tí máa ń sin gbèsè mi lọ́wọ́.
Ṣàlàyé, ẹ má bínú, mo fọlọ́run bá bẹ̀ yín.
Bẹ́ẹ̀ bẹ̀ mi látòní dọ̀là yìí lè gbọ́ kèsè pé n ò ṣe mọ́.
Bó lẹ fẹ́ tì wá sí báyìí?
A ní n ò ṣe mọ́.
Ẹ jọ̀ọ́, ó ṣáà níbi tí màá ti ń jọ fi sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣàlàyé.
Yìí lè gbọ́ kèsè pé.
Ah, ah.
Ẹ Madam Cash, ẹ jọ̀ọ́, jọ̀ọ́, kí bá wa bẹ ṣàlàyé.
Kí n bá yín bẹ̀ wọ́n. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ẹ jẹ́ kó dáríjì àwọn ọmọ mi náà. Ẹ ṣàlàyé, ẹ wò, ẹ jọ̀ọ́.
Ẹ wo, kò sọ̀rọ̀, báwọn ọmọ yóò ti lọ, tẹ́yìn ó lọ làwọn náà ó lọ. Ẹ ò lílọ lílọ ní kẹ́yìn bọ̀ìbọ̀ì, ẹ lajú yín sílẹ̀, wọ́n tún kinní síta, wọ́n tún gbùgbù, ẹ lè dá sọ́bò. Àbá wọn kò.
Ọlọ́run bá wọn bò.
Lílọ lẹ́lọ, ẹ wá sọ káńtà mi di fíìdì tí wọ́n ti ń ja wrestling. Ẹ lọ.
Ṣàlàyé, ẹ jọ̀ọ́.
Ẹ lọ.
Ṣàlàyé, ẹ jọ̀ọ́.
Kò sọ̀rọ̀.
Mo fẹ́ kó wọn gbà báyìí. Ṣàlàyé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ha, ayé mi o. Ah.
Ṣàlàyé, wọ́n ti ti gbogbo ilẹ̀kùn pa.
Ṣé kọ́kọ́rọ́ ti ń bẹ lọ́wọ́ rẹ̀ sá?
Àwọn ti bẹ̀rẹ̀. Kódà gbogbo dísìnrín wọn àti kọ́mú wọn, mo ti bá wọn kó sẹ́gbẹ̀ẹ́ kan.
Wọ́n sì kò kú wo jísìn lẹ̀ síbẹ̀.
Ah, kódà yín rùn ní àbí bíi sálángá.
Sọ́sà àti tilẹ̀kùn mi. N ò fàlejò mọ́ o, n ò rẹ́ǹtì bẹ̀ mọ́ o. Ẹ dákun, ẹ má kó kọ́kọ́rọ́ mi lẹ̀ o.
Ṣàlàyé, táwọn onísódà bá dé nǹkan sáà ní fún wọn lé ni.
Onísódà kan onírú ni ó bá ń gbálẹ̀, mo rò pé ó yọnu kó tó dàbí àjẹkù palliative játijàti òsì. Lẹ́nu òṣìṣẹ́ òun mo bí ọ lọ́rọ̀. Ah, ẹsẹ̀ àjókòó, ẹsẹ̀ à ń wo oríṣiríṣi style tí wọ́n ń gbé kí, bí wọ́n ti ń gbé kínní lẹ́ ń bá wọn fọwọ́ gbé.
Kódà ìkànnù wọn kíní rẹ̀ fẹ́ jáde, mi mo bá pákéjì rẹ̀ wọlé kó wọ́n bàjẹ́.
Wọ́n rọ ń sẹ́, mo bí ọ lẹ́jọ́, ẹ padà sẹ́nu sẹ́yìn òjé. Padà sẹ́wọ̀n.
Ǹlẹ́ o.
Hello.
Ẹ pẹ̀lẹ́ o, sẹ́ẹ̀rí pa alálejò.
Yeah. It's okay. Yeah, it's okay. Yeah, it's okay. It's okay. Yeah, thank you. It's all right. It's okay. Hi, ma'am.
Ẹ ra o.
Yeah.
Ṣé o sì?
No, it's fine. Oh, Okay, thank you.
Ẹ jókòó.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ̀yin ni Mrs. Ṣàlàyé?
Ṣàlàyé ẹ̀.
Ó ti yé mi. Ma'am, ibo ni consulting room yín? Yeah, mo mean, ṣé mo bí ọ́fíìsì yín tẹ́tí máa ní private session pẹ̀lú àwọn clients yín.
Ọ́fíìsì?
Yes, àwọn VVIP clients yín, ọ́fíìsì yín.
Ọ́fíìsì?
Yes.
Ẹ ọ́fíìsì wa náà rè. Ọ́fíìsì wa jù báyìí lọ, àwa náà rè, àwa là ń ṣe bẹ́ẹ̀.
Okay. Èmi fẹ́ rí yín o.
Okay.
Ẹ but ẹ mọ̀, mo fẹ́ bá yín ní private talk.
Private. Ẹ ó túmọ̀ sí pé èmi ẹ̀yin Nìkan.
nìkan. Bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n lè?
Ṣe bẹ́ẹ̀ gbọ́ kẹ́ tó nánú bíi full light mọ́tò. Wọ́n náà fẹ́ bá mi sọ̀rọ̀ ní private. Tẹ̀sí ànánú òsì bí ejò ṣèbè.
Wọ́n lọ́jà olóṣù.
Ẹ kú sí lọ. Padà báyìí, dà báyìí, ẹ mọ̀ lọ.
Bóde.
Sọ gbọ́ pé mo ní ẹ bóde ni.
Àwọn ọmọọṣẹ́ yìí, wọ́n ní very cantankerous character.
Ẹ má bínú, dramatic ni wọ́n máa ń pè wọ́n.
Madam Ṣàlàyé, pé ń wò mí, I just got back from the United States of America, ṣe mọ̀, Houston, Texas.
Ẹ dákun, gbọ́n náà ń pè bẹ́ẹ̀.
I just said America.
Hey, America.
Houston, Texas.
Ẹ̀yin yọ lọ.
Yeah. Ẹ wò, mo ní problem kan ni wọ́n ṣe júwe ọ̀dọ̀ yín fún mi pé ẹ máa bá mi wá solution sí.
Ṣé o sì Ọlọ́run jẹ́ arígun problem? Ah. Ṣé o sì?
Ọkọ mi ni kò lè, ó kàn ṣe pé owó kò lè.
Àǹtí aráàlú èbó. Ẹ mọ̀ bínú, báwa ti mọ̀ sí retí wa nù.
Ọmọ yín dùnyàn.
Ẹ mọ̀ bínú, ẹ mọ̀ bínú. Ẹ ṣe kò sí problem. Ibi tẹ́ ẹ wá yìí, ẹ ǹdà ẹ má bọ̀, kò sí problem. Àwa gangan ni solution. Ọlọ́run ní yanjú rẹ̀, àmọ́ àwa lọ́lọ́run fi rán.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣàlàyé ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Pè mí sí kọ́nà kó ṣàlàyé ní tí ń ṣe ọ́. Bẹ́ẹ̀ sì ti pè mí sí kọ́nà yìí.
Mo ti ṣàlàyé báyìí.
Kò sí problem.
Ẹ bá mi wá solutions.
Rọ́mọkẹ́! Rọ́mọkẹ́! Sọ́wọ́n màkà mi lóhùn ni. Lọ fún mi ní wá ń bí. Fún mi lálẹ́ àti wọ́n sínú àṣẹ tí ń kú di alágbò.
Mélòó mélòó?
Ayọ̀ kọ̀ọ̀kan ni. Ẹ má worry o, it's problem.
Ẹgbẹ́ lẹ́yìn kí n mú láìlọ́n wá.
Ṣé wèrè ni ọ ni? Mo lẹ́yọ̀ kọ̀ọ̀kan tí alọ́kódọ́sìn ni wà.
Àwọn ọmọ fẹ́ ṣe ó ṣe ni.
Ṣó fẹ́ fún mi ní overdose?
Ẹ má bínú. Mú kejì wá ní o fún mi wọ́n sínú àṣẹ tì. Ah, wò lọ́hùn mú mọ́ sí. Ah, ó mọ̀ pọ́nú o. Ẹ wò, ẹnì Kúdí alágbo ẹnì. Àwa nìkan ni wọ́n máa ṣe fún un.
Okay.
Wọ́n ṣe fara ta o.
Okay.
Èmi ni Kúdí mọ́ ṣe fún.
Okay.
Ṣé eré yìí ká ní pé bóyá bíi máàsì yín yẹn ń sin bí ọwọ́ aago 9 alẹ́ àbá aago 10 ni. Ẹ kàn fi lè flọ́ọ̀sì nù.
A flush ẹ̀ sínú toilet.
Rárá o, ẹ bù sínú omi gbóná.
Okay.
Ẹ fi lò ó. Wọ́n mú.
Èmi máa lọ.
Àwọn dádì yín.
Kò ń ṣe bàbá mi ni mò ń sọ, kò ṣe popsi mi. Ọkọ mi ni mo sọ pé kí ni.
Àwọn dádì yín, ọkọ yín mò ń pè ní dádì àwọn.
Oh.
Bá ti máa àpọ́nlé lásán ni, àpọ́nlé ọ̀rọ̀ ni.
Ó ti yé mi.
A máa ń pa àwọn ọkọ wa ní dádì wa.
Oh, okay.
Ẹ fomi gbóná fi lo eléyìí.
Okay.
Dádì wọ́n fomi gbóná lo eléyìí. Ká ní pé ẹ fẹ́ ṣe máàsì níbi 10 nísìn, ẹ ti lo bí 7.
7.
Yóò ti flush gbogbo ìdọ̀tí ara wọn dànù.
Like an hour, 2, 3 hours.
Wọ́n ti flush ẹ̀ dànù.
Okay. Ó ti yé mi.
Bó bá ti wá kú bíi wákàtí kan, 1 hour.
An hour.
Bí 1 hour tí wọ́n ṣe máàsì.
Okay.
Wọ́n wà lélẹ̀ pẹ̀lú mílìkì.
Wọ́n ṣe kíni? Oh, sorry, I mean match. I don't know. It's so
Tẹ́ ẹ bá fẹ́ ṣe lọ́kọláya.
Oh, tá bá fẹ́, okay, tá bá fẹ́ ní sex.
Tẹ́ ẹ fẹ́ ṣe ti bí
Tá bá ní fun. Okay. Ti yé mi.
Eléyìí ẹ gbẹlura ní wákàtí kan kú gbà wọn.
Okay. An hour.
Ká ní pé 10 lẹ fẹ́ ṣe máàsì, ẹ lò ní 9.
9. Ó ti yé mi. Ó ti yé mi.
Wọ́n fi mílìkì lò.
Okay.
Mílìkì ni o.
Okay.
Èyí lomi gbóná.
Ẹ jọ̀ọ́, ṣé powdered milk àbí liquid?
Mílìkì olómi.
Okay.
Lẹ́ẹ̀fi lò.
Ó ti yé mi.
Ṣó ti yé yín ni?
Ó ti yé mi.
Omi gbóná, mílìkì, síbi tán fi ń jẹun kọ̀ọ̀kan.
Okay.
Síbi oúnjẹ kọ̀ọ̀kan.
Kọ̀ọ̀kan.
Àti elébò.
One one.
Síbi olóúnjẹ kọ̀ọ̀kan.
One one. Tablespoon one one.
Ẹ̀yìn mi láwo.
Ó máa dúró báyìí.
Ẹ̀yìn mi láwo.
Madam ṣàlàyé.
Síbí kọ̀ọ̀kan ni o.
Máa wá dúpẹ́.
Ẹ dúpẹ́.
Ẹ jọ̀ọ́, ìbéèrè kan ni mo ní o. Ẹ mọ̀ pé gbogbo kíní yìí, ṣó ní NAFDAC number?
Àwọn oṣù lè sí NAFDAC wa rè. Kúdí alágbo NAFDAC wa rè.
Ọkàn mi ṣẹ̀ balẹ̀ ni. Ok, ẹ jọ̀ọ́, èló ni?
10,000. Torí pé ó jẹ́ yín ni o.
Kí ló dé? Síbi wá tẹ̀gbọ́ kò yẹ kó pọ̀ tó yẹn náà.
Ṣé lọ sẹ́wé àtẹ̀gbọ́nú gọ́tà ni? Ṣé lọ bá ń kó wánú gọ́tà?
Kò sí wàhálà tó bá ti máa ṣiṣẹ́. That's not, money is not a problem. Money is not a problem, but ó kàn gbọ́dọ̀ ṣiṣẹ́ ni.
Yóò ṣiṣẹ́, ẹ mú wọ̀rí. 15,000 là ń ta o, mo kàn fún yín ní 10 ni o. Bẹ́ẹ̀ bàbá wa fi two kún.
No, rárá mà. Oh yes ma, ẹ tẹ̀ jẹ́ kí n lọ wò ó bóyá máa ṣiṣẹ́ náà.
Kò sí problem.
So àwọn ọmọọṣẹ́ yín yẹn dànù.
Wẹ́rẹ́ ní iṣẹ́ ṣọ́ọ́sì kọ́nà ni.
Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé.